Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìgbà ọdún ọdún kan ló máa jẹ́. Èmi lọ sí Ìlaro ni, but normal normal in the morning I will just branch like this and put something to my God bless Nigeria. So wọ́n á mo ṣàkọọ́lẹ̀ pé mo ń gbọ́rọ̀ Later mo wá gbọ́ eléyìí tó dà bó ti ń gba kíní díẹ̀ díẹ̀ náà ní lókè. Ẹ lọ bá mi yẹ sí pé ẹ bá sọ pé happy birthday to Yomi ọmọ Fábíyì. Ó tí kì í lọ síbi tó yẹ kó Ẹ̀gbá mọ́lẹ́.
Bẹ́ẹ̀ ni mo ṣe ń kí wọ́n. Àbí ọmọ agbègbè agbègbè.
Olúgbọ́njọbí.
Ṣé you understand? So wàá kì í lọ. Fábíyì.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ọmọ Fábíyì.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ẹ̀gbá mọ́lẹ́ ṣàbí.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o. Kò gbọ́dọ̀ bàjẹ́ o. Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Sílẹ̀ sílẹ̀ jàre.
Kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Gbogbo ẹ̀ bá lọ mọ ìṣílẹ̀kùn palẹ̀ fún
Sorry.
Mo ní sáyé lọ́dún o. Èjìlẹ̀ ará ìṣòwò lọ́dún ọ̀gbọ̀n. Èjìwọ̀rọ̀ lọ́dún ìdálẹ̀. Ìkọ̀ ọ̀gbọ́n ní èdè lọ́wọ́ lè kọ́ ọ̀dún wa. Òkà bọ̀dù kúrúkú rúkú ará ìta ọ̀bọ̀. Àìtètè jí onílẹ̀ ìbalẹ̀. Wọ́n ti jí ìgbà ìlọlẹ́. Mo ní ẹgbẹ́ kí wọ́n tẹ̀lé tẹ̀lé ọmọ alákẹ́ ni wọ́n ọmọ gbọdọ̀ lọ́wọ́ ogun. Mo ládé orí ẹ̀gbá ṣẹ̀ṣẹ̀ wúlò olówó ẹ̀gbẹ́ àná tó lò jẹ́. Ẹ ǹlẹ́ o, ará akẹ́kọ̀ọ́ jọgbà ẹrú, má jọgbà ẹ̀kọ́, ẹrú ní ti ẹ̀kọ́ odò sí. Mo ní wọmúwọmú wọmú lọ́rọ̀ ó ké o. Mo lápò tó bá kú wọmú wọmú yóò wọmú lọ nílé bàbá tó bí ẹ̀ lọ́mọ. Mo ní ìwọ lọmọ olùgbẹ̀dù àlùwà, ọmọ olùgbẹ̀dù àlọ́wọ́lọ́wọ́, alágbogbo ọ̀rọ̀ yàn tọ́tọ́tọ́.
Alágbogbo ọ̀rọ̀ yẹn kọ́kọ́
Mo náà ṣàpàrọ̀pọ̀ mọ́ nìlú ńlá, ọmọ ojúmọ́, ọmọ ọ̀tẹ̀ lọ́rọ̀ ọmọ ṣẹ́nu wúyẹ̀wúyẹ̀ mo ṣe bá gbogbo. Mo lọ́kọ̀ márùn-ún ní ìgbẹ́lọ̀ bí ẹ̀gbọ́n alákẹ̀ṣẹ̀ ní gbogbo wọn ní jáde, olùbàrà ọba ní ọ̀dùnkú ọba ní gbàdúrà ọba ní olówó ọdúnrún ọba ní alágbé ẹ̀gbọ́n kọ́ṣọ́ kan lálàáfíà ọba ní í ṣe o. Ẹ̀yin lọ́mọ òtẹ́lì wùjọ òwújọ, ọmọ òtẹ́lì wùjọ òwújọ, irun yóò máa gbọ̀n sílẹ̀ ẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ẹgbẹ́ oníṣà ní ọ̀nà àwọn àgbẹ̀ àwọn àgbẹ̀.
Happy. So continue to do whatever makes you happy, provided it is not nothing criminal, illegal, antisocial, evil, or demonic. You have right to be happy. And ayọ̀ àti ìbànújẹ́ kò ní kúrò nílé kankan nu wa. And don't forget, as a nation, we owe ourselves the duty of care. We have to protect children, we have to protect the vulnerable in the society, and then we have to be honest and forthright. If you want justice, you need to speak the truth. And of course, human rights is key. Without human rights, there can't be complete and absolutely peace in a society. No matter how sentimental or emotional we can be, we must always speak on the side of the law. We must understand that before you can, if you want your right to be protected, you must also protect the right of the next person. And every child is the responsibility of every adult. And any adult should understand you owe every child the duty of care. You must fight to protect. But at the same time, you must also respect, of course, the human rights of every individual. If the law says you have right to fair hearing, no matter your level of background or education, please endeavor to at least stand by human rights, stand by what is right, because that is when you can balance. That is when you can actually know the truth. I would not want to say because I want to be socially acceptable and I stand like a backward person. So Nigeria, we have a mandate now. This is 2021. We have just two options. It's either we go forward or we go backward. There is nobody that can be stagnant, provided you're still breathing, because any second is adding for your progress or your backwardness. And to go forward, we must stand by what is right, speak the truth, don't care what people will say, because if you start a campaign, if you stand by what is right, it will gradually get into people. The right you don't know, you cannot actually speak about it. And that is why if you are asking for your right to be protected, don't trample on another person's right. It is injustice, it is criminal, and it is not acceptable. And that is why I'm using this, my opportunity of this celebration, to appeal to everybody. Human rights is key. Key into it and ensure that you have a full knowledge. That is the only pathway to civilization. O ò lajú tó bá mọ̀ nípa human rights o. O ò gbajúmọ̀ tó bá mọ̀ nípa human rights. You understand? And that is why I am saying that we have to accord anybody. N tófin bá sọ, you must accord. Don't rush. Justice can always be very patient, but don't take your hand off pursuit of justice, because justice delayed can be denied. But in the moment you stand by justice, rule of law, you have to be patient, because ojú ló ń kọ́ ọmọ olè tó ń dájọ́, ètí gbogbo ìlú bá dá, ọ̀rọ̀ ọ̀rọ̀ kan, the truth will always prevail. Gbogbo irọ́ ló ní expiry date. Gbogbo irọ́ pátápátá ló ní expiry date. Irọ́ kan lè lọ kó tọ̀ràn lọ kó sáré lọ. Tí èèyàn bá ṣì wà, tọ́lọ́run bá ṣì ń bẹ, òótọ́ ibi tó máa dúró sí nìyẹn. Irọ́ tó sáré lọ gbùrù yẹn fúnra ẹ̀ ló máa mú reverse. Á dẹ̀ wá bá ẹ̀ tán ibi tó jókòó sí pé, "Ah, ah, wèrè ni mí o, mo kàn sá lọ bí wèrè, ó dẹ̀ dúró bí wò kúrò mẹ́." Irọ́ òótọ́ á dẹ̀ máa sọ fún ẹ pé èmi ò kì í ṣe wàhálà, èmi ò kì í pariwo, ibi tí n bá wà náà ni gbogbo irọ́ tẹ pa yẹn ló máa wá bá mi. So please, Nigerians, we need to understand this. Bashing social media, social media advantage is good, but tí wọ́n bá tọ́ ọmọ ẹ̀ tó bá ti ń rìn lọ́kàn kó máa bá tèèyàn jẹ́ lórí social media, ẹ wo ọmọ yẹn dáadáa, upbringing yẹn ó ní fault. You must want to go to social media to speak the truth. Tó bá ti jẹ́ pé o lè gbà ó tọ́ offline, don't accept it on social media. It will affect all of us. We want a better society, we want a peaceful society, and that is what all of us should be. So work more on protecting and developing the right children in the society so that we can begin to have a peaceful and kò ṣe pé nǹkan kan la nídìí Nàìjíríà ju ìwà wa. Gbogbo nǹkan la ní, good weather, soil, ilẹ̀, a ní gbogbo, a ní culture. Ẹ wo iye tourist center tó wà Nàìjíríà. Dubai, tourist center mélòó ló wà ní Dubai? Ẹ wo èèyàn tó ń lọ bẹ̀. Ẹ wá wo Lagos State, wọ́n lè ka close to 40 tourist center tó wà l'Ékòó tí ò sí ní Abuja. Wọ́n ní ká máa lọ sáré lórí iyẹ̀pẹ̀ l'Abuja, tó máa iyẹ̀pẹ̀ lásán làwọn èèyàn torí ẹ̀ travel lọ. But the only reason why people go there is because your right to be respected. If a tó bá jẹ́ British òun ni wá sí Nàìjíríà tó fẹ̀sùn rẹ̀sùn tó fi kan colleague wa yẹn, á máa fún bail. Ará àtàwọn wa yẹn máa respect right ẹ̀ tó tó rójú òyìnbó, ọmọ ìlú yẹn máa deny right ẹ̀. How can we progress? Tí n bá dé ìlú òyìnbó, tó bá fi rẹ̀sùn yẹn kàn mí, tí bá yẹ kó mo ní bail, wọ́n á fún mi bail. Tó bá jẹ́ ọmọ òyìnbó náà lọ́wọ́ ni, tó bá wà fún bail. Ìyẹn ló ń pè pé ní resources. Ẹ ní resources if the people are mentally decayed, if the people are not mentally forward, if the people are not thinking the right way pé, ah, Lábẹ́ bó tilẹ̀ òun kórí, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́. Tá a bá padà tẹ́ni bá jáde sí, tó bá tún bẹ̀rẹ̀ sí sọ nǹkan míì, how many people ló fẹ́ kó ọ̀rọ̀ ẹ̀ jẹ? How will you tell your child pé mo dẹ̀ sọ pé nǹkan bá ní máa bọ́ ẹ sọ pé ní iṣẹ́ gbọ̀ngàn ẹ̀wọ̀n tó tún jáde sí ẹ kọ́ tó sọ fún wa ń gbà yẹn ni ẹ dẹ̀ ti yé orí iye ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Kókó ọbẹ̀ ni pé ká tó lè sọ pé lóòótọ́ àti lódodo ṣe kínní yẹn, a rí pé agbọ́tọ̀sùn agbọ́tòsì, a fún onítàn láàyè láti sọ pé àdémi o, a máa fi òfin ṣàlàyé fún pé tí ara ẹ ló sọ yẹn o, gbogbo nǹkan tá a rí, gbogbo ẹ̀rí, a fún ẹ láàyè pé kó ló gbogbo nǹkan láì dùnrùn mọ́ ẹ, láì nà ẹ, láì dúnkokò. If you are under duress, kò sí nǹkan tó lè sọ o. Àìmọye èèyàn tó ti gbajúmọ̀ tó yẹ pé àrímọ́lé ní bóyá ọkà mọ́bí tó ti ṣe nǹkan tó fẹ́ dùn fẹ́mi ara ẹ̀, tó fẹ́ máa sọ pé àní ẹ má ṣe mí báyìí, tẹ́ bá ṣe mí báyìí tèmi má bàjẹ́. Tó o bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀, ìsídà kó kú, wọ́n á dẹ̀ pa wọ́n kun wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á dà sómi. Ẹlòmíì lè kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ tí ò bá ti clear. Ọmọlúàbí ò ní lanu ẹ̀ sọ ọ̀rọ̀, ọmọlúàbí kò ní lanu ẹ̀ sọ nǹkan tí ò bá ti rí òótọ́ kúlẹ̀kúlẹ̀. Tó bá jẹ́ pé fídíò wà nínú ilé Pọ́tífà, ibi tí Joseph tí ìyàwó Joseph, ìyàwó Pọ́tífà tó ti ń dìrọ̀ mọ́ Joseph tó ṣe gbọ́ ẹ̀, fídíò yẹn lásán ti báyé Joseph jẹ́ pẹ̀lú ẹnu ó ṣẹ̀wọ̀n, òótọ́ padà bá létà, bó ti yẹ pé Joseph ò lọ kóòtù. So that social media court, àwọn èèyàn wa ló wà bẹ́ẹ̀, bó ṣe tọ́ wa ló wà lórí ẹ̀, òun là ń gbé lọ sórí bẹ́ẹ̀. How were you raised? What is your background? That is the kind of society we want. So tẹni tó bá ní kémi ìtí mo sọ yẹn, they bash me. I am not going to be, èmi ò ń back down. I am a warrior, one man mopo. I stand by the truth and I speak the truth. Today, I am partially happy. Partially, I am not happy because a child is involved. I am not happy until we look at everything. Ọmọ yẹn, he must be taken care of. Everybody must be given fair hearing. Ìyẹn ò kì í ṣe pé òun support irú nǹkan tí ò dá. It is that human right. Tẹ́ ẹ̀ bá ti tẹ̀lé, àjọ máa ń ra wa ni o. Tó bá dọ̀la, ìwọ náà pẹ̀lẹ́ ntọ́. Anybody can be accused of anything. Tomorrow, ó lè jọ́la, they can accuse you too of anything. And I will not judge, I will not rush into judgment against you. Àfi tá a bá wádìí ohun gbogbo, whether it is I see or you are given a full power to defend yourself in the proper court of law where ọ̀n mú ẹ nípa wọn lagi mọ́ ẹ lórí kọ́ béèrè tó bá ti ranjú mọ́ mi àbó gbébọn síwájú mi, béèrè question lọ́wọ́ mi, kókò gbébọn dání dání tó béèrè question lọ́wọ́ mi, you have asked me question under duress. Mi ìmọ̀ kó tó lè fi bọ́ yẹn ṣe nǹkan tó bá fẹ́ kí n tí mo kò fẹ́ kí n sọ ni màmá bẹ́ẹ̀ sọ. Ní time yẹn gan, òyìnbó tí mo mọ̀ tí mo lè ti sọ bíi 20, 50 million times, tó bá béèrè lọ́wọ́ mi, màmá sọ kọ́tọ̀kọ́tọ̀ ni. So that is not to say you are defending what is bad, but we want a better society. Ìyẹn èmi ò dẹ̀ mi ò ní dákẹ́ lórí ẹ̀. I will continue to speak about. I will not join issues with anybody. I will not dignify unnecessary people with my response. I will continue to stand by what is right. Ẹni tó bá farabalẹ̀, tó bá padà jókòó, tó bá ní ìmọ̀, á mọ̀ pé bí péjì tí mo wà yẹn, ibi tó yẹ kí gbogbo àjọ wà ní. Àmẹ́ni tí ò bá wá ní gbọ́ náà, wọn ò ní gbọ́. Bí ọ̀rọ̀ Buhari ni, ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ wa, ẹ̀ ń sì ń sẹ̀sìn, tẹ́ ẹ̀ ń jà nítorí wa, ẹ̀ ọlọ́wọ́ bá fi mọ̀nà. Àmẹ́yìn tẹ́lẹ̀ ẹ̀ fẹ́ a tẹ́lẹ̀ ẹ̀ máa ṣe kí ló sọ náà wàláì. I love you all. Thank you.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.